Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sóòrí orẹ́jọ́ tí mo dájọ́ ẹ̀. Ọ̀gá mi àti ìṣìlọ́ ọmọ mi ti wà pàgọ́.
Oṣù oṣù.
Àjẹkójẹ́ yẹn kó lọ farabalẹ̀. Ó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
Sinoma. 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 Sinoma.
Ó wà ń bẹ̀ àtẹ̀wá sẹ́kẹ̀tà gbù ó pọ̀. Ọ̀gá ìsì ẹ̀yẹ bá a ṣe. Ó ṣe no government.
Ó ti ṣe kí ni ẹ o.
Èèyàn ojú Èkó.
Kámẹ́rà. Finance. Ẹ wọ bọ̀dá mi, ẹ wọ bọ̀dá mi ṣe rí. Ẹ wọ àbúrò bó ṣe ké bó ṣe rí lẹ́gbẹ̀ẹ́ gbọ̀n.
Number one.
Ẹ wọ bọ̀dá mi bó ṣe rí.
Hello, General.
Ìyá yẹn ẹ̀yìn pọ̀ wá ní bọ́dà, ẹ̀ ń pè wọ́n lórúkọ àbóyí. Ẹ máa aláwọ̀ ẹ máa gbà wá bọ́dà, ẹ máa pè fún lórúkọ. Ẹ má wọrí. Àsìkò yìí ò tí tò. Ẹ máa bá ráyè mi, ẹ máa dọ̀bálẹ̀ fẹ́ mi àbúrò. Ẹ máa rẹ́gbẹ̀ẹ́ pé lórúkọ. Kò tí yà. Orí òsì ẹ̀ ta wọn, á tó mọ̀.
No more talk. Too much talk.
Bá ti rẹ́gbọ́n mi ò tí wọ́n ní epo kan ní.
Olóhùn tó ti rà tó láàkì pàṣẹ.
Láàrin bọ̀bọ̀ yẹn ni ó wá ta mọ́tò fún mi lánàá ló fẹ́ fún wa ní. Mo ní ló kàn kọ́ látò òkèlè rẹ̀ babaláyé dẹ̀ ni.
Tuale.
Ní kò ń tẹ̀ rí kò sí.
Tuale ọ̀gá. Ọ̀gá kan ọmọ ṣẹ́gun.
Máa ṣeré.
Tuale.
Ah, àwọn ti lẹ́kọ̀ọ́. Ah, aláyé, aláyé.
Imú yẹn ni o.
Aláyé.
Sagasa.
Sagasa. Aláyé.
Ogbó gómìnà.
Ah, ẹ̀gbọ́n mi.
Àgbàlagbà.
Ẹ lọ jókòó. Báwa la, báwa la, báwa la, ọ̀yà bọ̀dá mi lẹ̀. Bọ̀dá mi lẹ̀. Bọ̀dá mi lẹ̀.
Aláì máa.
Tí bọ̀dá mi lẹ̀ kí ló ṣe máa.
Aláì máa dúró.
Ẹ máa gbá ilé tí o
Wá ẹjọ́ ọ̀gá.
Ajíbẹ́tì.
Fàtíbà sí ayé ayé ojú wọn lọ. Sílẹ̀.
Aṣílọ̀ bàbá mi ṣe.
Sagasa.
Abẹ́bẹ̀rẹ̀ Úsùlà ní àwọn kábíyèsí wọn wọlé. Àwọn ọba tí a ní ẹ. Bàbá wa
Gausu.
Gausu.
Excuse, excuse.
Ẹ má jẹ́ kó di ọkùnrin tí ẹ ká tẹ̀lé tó.
Náà ẹ jọ̀ọ́, bí Alájí wa Muslim ní àìdí àtúnyà olúwa wa àti Alájí wa Kẹ́hìndé Kòkó. Alhamdulillah. Ẹ jọ̀ọ́, all cameramen, ẹ padà. Alájí wa sí wàlá bíbá sọ̀rọ̀ kí bàbá. Alhamdulillah. Ẹ jọ̀ọ́, sọ́ọ̀fù everybody ló sáyé. Ìmáàmù wa lẹ́jìgbò. Ẹ kú jòkó.
Ọ̀gá mi tíwájú.
Ẹ yóò bá Ànábì Muhammad. Bí ètò yẹn ṣe máa lọ.
Ẹ lè lọ o.
Ẹ jọ̀ọ́. Dẹ́sà. Mama kíjí bàtà. Mama kíjí bàtà. Mama kíjí bàtà. Mama kíjí bàtà ni. Bàbá wa ìmáàmù lẹ́jìgbò.
Ọmọ náà
Àwọn ni olórí.
Ó pọ̀ kẹ̀.
Àwọn ni olórí gbogbo imams tó wà nínú kárakára bí. Iṣẹ́ tẹ́ bá wa ṣe tí bàbá wa ṣe Muyideen Àjàní bá lò, wọ́n bá ti ṣiṣẹ́ wọn tán báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á farabalẹ̀.
Ẹ yòówó Ànábì wa Muhammad.
Ẹ jẹ́ àrùn tí báwa bá jọ̀dọ̀ tá a lè pariwo sọ̀rọ̀. Ẹ jẹ́ àrùn táwọn àgbàlagbà. Ẹ jẹ́ àpọ́nlọ́ ní lára àwọn. Ṣé rí lè tẹ ìyá yẹn, èyí tẹ ìyá yẹn, ó ti tó, ó yẹ padà. Èyí tẹ ìyá yẹn ti tó. Ẹnìkan tẹ máa fílẹ̀ mí rè. Ẹnìkan tẹ máa fílẹ̀ mí rè. Ẹ̀yin tó kù, ẹ kúrò, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Bàbá wa
Máa rotate lọ, ẹ fi tíbi sílẹ̀, ẹ ló pẹ́ máa rotate.
Ẹ̀yin tó kù, ẹ máa lọ. Ẹ bá ní lẹ́ǹsì, ẹ bá ní lẹ́ǹsì, ẹ mọ̀ wọn àṣàpàṣọ yẹn tó bá ní lẹ́ǹsì wá. Àbí aṣíwájú àdínní gbogbo Ọ̀yọ́ State, Masha Allah. Aláàjì wa Ọlájẹta ọmọ sábìlá. Onímọ̀ bàbá lè. Gbogbo àwọn kábíyèsí tí wọ́n wọlé lẹ́ẹ̀ka, gbogbo yín la kí. Bàbá wa Onítùrí, bàbá wa Shilon, bàbá wa Olójòkú, bàbá kábíyèsí Olójòkú lọ́dọ̀ ìyá wa táwọn kan tó àwẹ̀ ní Ọ̀làdùsù èyí púpọ̀. Bàbá wa Agodo kútúbà ló kú báyìí tí a bẹ̀rẹ̀. Sọ́lù wàlá nàbí yẹn Alladhi sallallahu alaihi wasallam. Ọkùnrin ìṣẹ́jú 2, bàbá ó ṣe kútúbà fún wa. Lẹ́yìn tó bá ṣe kútúbà fún wa, tọ́kìlọ̀ fún wa tán, ìmáàmù wa lẹ́jìgbò ẹgẹ́ bí báwọn olórí gbogbo imams alikima àti láwàní, ẹgẹ́ bí wípé ẹ̀yin náà dára wa lénìí. Lẹ́yìn ìgbà yẹn, a ṣàdúà láàrin ìṣẹ́jú mélòó. Gbogbo tábẹ́ ló ń bí àti útúbà àti gbogbo ẹ̀ láàrin 40 minutes, inshallah, ká tó wá máa lọ sínú hall.
Tán bá dẹ̀ ṣe yíwọ̀n nìtàn, wọ́n fẹ́ fún wọn ní gifts.
Lẹ́yìn wá gbà yẹn, tí bàbá bá kírun tán.
Èèyàn mẹ́ta kan wà tó fẹ́ fún ní gift sí abẹ́ fún lẹ́bùn èèyàn mẹ́ta. Látọwọ́ bàbá náà ni ẹ̀bùn yẹn ti lọ sọ́dọ̀ wọn. Èyí dáná jí wa Muslim rí àyèdè àṣàyà olú ọmọ tí wọ́n pèsè kalẹ̀ fún wọn.
tí wọ́n pèsè kalẹ̀
Insha Allah. Èèyàn mẹ́ta náà, ìmáàmù mọ́ṣáláṣí tí ó máa kírun bẹ́ẹ̀ àti náìbí rẹ̀, akramakumullah, náìbí rẹ̀ náà ni ó tún jẹ́ ìmáàmù rátìbí. Òun ni ó máa kírun wákàtí 5 bí. Òun náà tún ni muazinu tí ó máa ṣe muazinu lẹ́yìn chief imam every Friday. Òun náà ní ẹ̀kọ́ tí ó gbà àti àfáàwà kan tí mo fún kọ́ wọn pamọ́ náà tí a padà pè wọ́n síta.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.